Mo ní Sunday Igboho tí mo mọ̀ kì í ṣe ẹranko téèyàn ká mọ́nú tẹ̀ téèyàn sọ pé Ògún ṣeun. Ọlọ́run sì wọ́n fà mí sí tí mo sọ. Wọ́n ní àwọn ọmọ bí Sunday Igboho bó ṣe kú ònú ilé táwọn sọ́jà, àwọn ọlọ́pàá tí wọn ò rí mú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló gbọ́n ọmọ ìfìṣẹ́ ẹ̀ sọ. Ò ní dààmú, ò ní fojú sọkún ayé, ò ní fi sọkún ọmọ. Ṣùgbọ́n kókó tí mo fẹ́ sọ nìyí, kì í ṣe ọjọ́ orí ni èèyàn fi rẹrù àgbàlagbà. Láti nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, Ọlọ́run ti gbé ẹrù àgbàlagbà lé ọ lórí. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, àrùyè lóòrùn láàrin àwa Yorùbá, iṣẹ́ ń bẹ, ó sì ti wà nípò tó fi lè ṣe iṣẹ́ yẹn. Ọlọ́ọ̀lọ́gbọ̀n ó fún ọ ṣe. Ọ̀rẹ́ mi tó jókòó náà, igbákejì Pẹ̀sọ Bánjí Akíntóyè, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín. Ògúndé nígbà tó wà láyé, nígbà tí crisis wà láàrin àwọn ẹlẹ́gbẹ́ olóṣèlú ńgbà yẹn, ó kọ orin, ó ní yóò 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 Yorùbá ronú o. Ó ní àwọn ọ̀nà tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́, àwọn ọ̀nà ni wọ́n wá di ẹni àrífọwọ́tì sẹ́yìn. Ògúndé ò purọ́ o, kò purọ́. Tí ẹ bá wò ó, àwa Yorùbá, Ọlọ́run gbé adé ipò tí ó ga, Ọlọ́run dẹ̀ fún wa ní ẹ̀bùn. Ṣùgbọ́n tí Yorùbá bá padà sí ipò rẹ̀ tá a ti wà, bí Ògúndé ṣe sọ nínú orin rẹ̀, ìfọwọ́sowọ́pọ̀ gbọ́dọ̀ wà nínú àwọn aṣíwájú wa, pàápàá àwọn ọba wa. Tí àwọn ọba wa tí wọ́n bá lè fi ọwọ́ sowọ́pọ̀, tí wọ́n sì gbà wípé ìkan náà ní Yorùbá, tí ò sí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà láàrin àwọn aṣíwájú wa, Yorùbá ò ní ṣòro. Gbogbo tí Yorùbá bá ń fẹ́ ní Ọlọ́run jẹ́ ọ̀tẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, ipò tí Yorùbá wà lọ́wọ́ ní ìsìn, a ní ìdí àdúrà, a sì ní ìdí iṣẹ́. Ẹ̀yin méjèèjì ẹ sì ti wà nípò, bó tiẹ̀ jẹ́ pé ẹjọ́ ọ̀dọ́, ẹjọ́ ọmọdé, ẹ ti wà nípò tẹ́ ti lè ṣiṣẹ́ láàrin àwọn aṣáájú wa, pàápàá àwọn ọba wa. Ní tí mò ń sọ ó ti yé. Ní tí mo sì ń sọ bí mo ṣe rí láti ìgbà díẹ̀ òun nìyẹn. Ọlọ́run àwa Yorùbá lọ́wọ́ fún ẹni tí ó jẹ́ president Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n àfi kí àwa Yorùbá, pàápàá àwọn aṣíwájú, àfi kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ ní a fi lè ṣe àṣeyọrí. Ọlọ́run Olódùmarè ó jẹ́ ká ṣàṣeyọrí o. Iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín. Ẹni tí inú bá ń bí, ẹni tí inú bá ń bí, ẹwọ́ náà bẹ́ẹ̀ ṣe rí ní kọ̀kọ̀, bẹ́ẹ̀ ṣe rí ní ìbàbá.
Kí ni speaker yẹn?
Tẹ́ ẹ pàrọwà fún, tẹ́ ẹ tì, tẹ́ ẹ bẹ́ẹ̀, kí Yorùbá lè bá a dé ibi tí Yorùbá ń lọ. Ọlọ́run jẹ́ ká dé ibi tí Yorùbá ń lọ.
Ẹ ṣé, àdúrà wọ́n gbà. Ìgbòho.